Àáfàá ilẹ̀ Haúsá yìí, Sheikh Gumi, òun lọ̀rọ̀ náà, torí wípé a ti ń gbọ́ táwọn kan sọ̀rọ̀ tán ti ń parọ́ ohun tí ò ṣe tàwọn kan mọ́ wọn, ohun táwọn ẹni ẹlẹ́ni ò ṣe, wọ́n ti ń parọ́ ẹ̀ mọ́ wọn. Tàtẹ̀ wá gbà pé nínú àwọn ẹni tó ń parọ́ mọ́ èèyàn, ẹlòmíì wà kò ní làákàyè ń bẹ̀. Tẹ́pà tiẹ̀ lè wò pé yà eléyìí o, kò sọ̀rọ̀ tí ya ilé sọ o, wèrè ni o, kò gbádùn o, orí ẹ̀ ti dàrú o. Tẹ́ pé àá wò pé yes, eléyìí normal thing, tó bá ń ṣe wọ̀rànwọ̀ràn tiẹ̀, a gbọ́dọ̀ gbà pé yes, normal thing ló ń ṣe yẹn, torí kò ṣe kí ni o, wèrè ni. Ìyá Kẹsẹ̀tì mò ń sọ o, ìyá Kẹsẹ̀tì mò ń sọ o, ìyá Kẹsẹ̀tì ẹ pé gbogbo èèyàn mọ̀ pé ìyẹn kò gbádùn. Tó bá ṣe ń pariwo, ó lè ní bàbá Buhari, Akaditi, Saheed Shittu. Ẹ máa wo pé kí ló ń ṣèyá yìí, yá torí ẹ̀ ti yí yìí, kí ló ń wà? Kò ní mọ ohun tó ń sọ ń gbà mí, tó pé tó bá ń gbọ́rọ̀ ẹ̀ tó ń sọ ń gbà mí, wàá máa wo pé offside ló ń gbá bọ́ọ̀lù sí. Ìyẹn ìyá Kẹsẹ̀tì ni o, tọpọlọ ń ta. Àpẹẹrẹ pọpọlọ ń ta ni pé ó ní wọ́n lọ gbé Gumi wá láti wá dojú ìjà kọ ọba, kí lórúkọ ọba yẹn, ọba Ṣọ̀ún, ọba Ògbómọ̀ṣọ́. Wọ́n á pé ìyá yìí tí ó ti ń sínwín, ìyá Kẹsẹ̀tì ti ń ya wèrè, orí ẹ̀ ti burú. Torí ẹ̀ ò bá burú ni òṣì ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ yẹn kò ní jáde lẹ́nu ẹ̀. So tẹ́lómi bá wá rí àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ tí ò bá nímọ̀ ń pa ẹ̀, á máa wò pé n táwọn pípù yìí ń sọ òdodo ni o. Bẹ́ẹ̀ náà la rí Mr. Oyèbọ. Mr. Oyèbọ, ọ̀tọ̀ lóye kàn, ọ̀tọ̀ ní oyè kàn, ṣó ń gbọ́? Ọ̀tọ̀ lóye kàn, ọ̀tọ̀ ní oyè wù mí, ọ̀tọ̀ ní mo dúyè ó bọ́ lọ́wọ́ mi. Irú ẹni bẹ́ẹ̀, oyè bọ́ náà máa ń pe irú ẹni bẹ́ẹ̀. Mr. Oyèbọ́ náà wá tún bọ́ta, ó tún jọ mọ́ wọn àwọn àáfàá súnà. Kí lẹ́jọ́ papọ̀? Yéé, I need more, I need more evidence, I need more evidence. Tó fi lè rí yín papọ̀ yẹn, ẹjọ́ ń ṣe ni tí ò bá jẹ́ pé ẹjọ́ ní nǹkan papọ̀ ní, tí ò bá jẹ́ pé kíní kan ó wá ń rán fò. Onílàkàyè èèyàn á ti rí i pé Mr. Oyèbọ tó ń sun tó ń pariwo yìí pé ohun tó ń dùn, ohun tó ń dùn, tó ń dùn Mr. Oyèbọ, oyè tó bọ́ lọ́wọ́ ẹ̀, ó wá ń kàn, ó wá ń mú ìkanra àìtà, ó wá ń kọ́ máa jẹ. Mr. Oyèbọ wá ń kànkanra àìta ẹ̀, ó wá ń kán máa jẹ. Ẹ ti rí i pé ohun tó ń dùn Mr. Oyèbọ kọ́ ni tó ń sọ o, ìkanra pé oyè bọ́ lọ́wọ́ ẹ̀ ló ń dùn Mr. Oyè, ló ń ta Mr. Oyèbọ lára o. Ìtara póyè tó bọ́ lọ́wọ́ ẹ̀ ló fi ń sọ̀rọ̀ o. Ó wá wò pé kí lòun lè fi rúgbó jáde o, kí lòun lè fi bọ́ sí láì padà láti máa fi fẹ́ fún. Ó wá múrú ọ̀rọ̀ yìí. Ṣèbáyà Kùrìánì sọ pé ìjà àkóńfàsì kúńbì lọ́ba yìí fatabayyanu. Ẹ̀yin ò ń ṣe investigation tí tẹ bá rí nǹkan, ẹ kàn bẹ́ bọ́ta, ẹ máa rojọ́, ẹ máa ṣe wọ́nranwọ̀nran yín. Ṣé kò yẹ kẹ́yìn náà tẹ bá rí nǹkan tó dé, tẹ bá ráwọn èèyàn tí nǹkan ṣẹlẹ̀, kẹtì ẹ̀ wá ráwọn èèyàn pé kẹbìrì lọ́wọ́ pé ẹ̀yin èèyàn yìí o, kí ló ń ṣẹlẹ̀, kí ló.
Ah, Ibo la ti já sí yìí? Ẹ wò ó, Alhaji Saheed Shittu, àwọn náà ti sọ̀rọ̀ nípa Gumi tó wá sí ìlú Ìbàdàn. Wọ́n ní kí ni Gumi wá ṣe, pé báwo ni Gumi ṣe débẹ̀, àwọn wo gan ló ránṣẹ́ pé Gumi kó wá sí ìlú Ìbàdàn. Ẹ wò ó, Alhaji Shittu ti bẹ́ ó ti sọ pé ìjọba gangan ló fa Gumi kalẹ̀ láti kó máa negotiate pẹ̀lú àwọn terrorist. Wọ́n ní ìjọba gangan, àwọn ìjọba gangan ló wà nídìí ọ̀rọ̀ àwọn terrorist, kì í ṣe èèyàn rárá rárá. Àwọn ìjọba gangan ló support àwọn terrorist yìí. Alhaji Shittu ní àwọn terrorist tó ń dà wá láàmú pé ìjọba ló fa Gumi kalẹ̀ kó máa bá wọn negotiate. Ẹ gbọ́ nǹkan tí Alhaji Shittu, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Kíní ẹ̀rẹ́ anybody pé kí ni Gumi wá ṣe, báwo ni Gumi ṣe débẹ̀? Ṣáwọn àfáàlẹ̀ Yorùbá ló pe Gumi ni? Ẹ̀yin mùsùlùmí, ẹ bèrè wò, wàláhì àwọn àfáàlẹ̀ Yorùbá kọ́ ló pe Gumi náà. Kí ló ń ṣe àwọn alábòsí jàtijàti? Ṣáwọn àfáàlẹ̀ Yorùbá ló pe Gumi wá? Ẹ jẹ́ ń ṣílà káyé gbogbo wa. Bàbá wa Àdìátù, bàbá wa Àdìátù láì kọ́lọ̀ ǹjọba àforíjì bàbá wa lọ́run, kọ́lọ̀ bá pa gbogbo àṣìṣe wọn rẹ́, ilé wọn ọlọ́njọ́ májò bàjẹ́, gbogbo ìrẹ́pọ̀ tó wà láàrin àwọn ọmọ wọn, Ọlọ́run ò àṣà ìtọ́ọ̀nù, Ọlọ́run májò wà àárín wọn. Bí ilé wọn ṣe ń tòrò, táwọn ọmọ wọn ń ṣoríire, táwọn rí wọn tínú wa ń dùn, táàrí kàńdánú ọmọ bàbá, Ọlọ́run ò, Ọlọ́run má ṣe ṣe tàwọn ọmọ tèmi náà bẹ́ẹ̀ o, Ọlọ́run má ṣe ṣe tàwọn ọmọ tèmi náà bẹ́ẹ̀ o. Ọlọ́run ò má jẹ́ kí kàńdá wọnú ọmọ wọn láéláé títí dọjọ́ zazuli, àtọmọ tèmi àtàwọn ọmọ tèmi náà bẹ́ẹ̀, àtàwọn ọmọ tìyín náà bẹ́ẹ̀. Bàbá wa Àdìátù láì, àwọn ni ṣíàmánu, mi ti gbàgbé orúkọ ẹgbẹ́ yẹn, tó bá mọ orúkọ ẹgbẹ́ yẹn, tó jẹ́ pé gbogbo àwọn alùsùn náà, àwọn àfa ńláńláńláńlá àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Bẹ́ndẹ̀ àti ilẹ̀ Ìgbò, anybody náà wà papọ̀ tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ àwọn àfa tó ń ṣe àwọn ọjà oníyàmọ̀yàmá táwọn ń ṣe, táwọn oníyàmọ̀yàmá táwọn kan táwọn ń ṣe ẹgbẹ́ ìgbèrè kan tó ń tanra wọn o, kò ń ṣe àwọn yẹn o. Ẹgbẹ́ tí president gan mọ̀ ń pa ẹ̀, president wo Buhari mọ̀ ń pa ẹ̀, president wo bàbá Bọ́lá Tinubu wọ́n mọ̀ ń pa ẹ̀. Ọgbọ́n tí mò ń wí, tí bàbá Bọ́lá Tinubu recognize, President the Federal Republic of Nigeria tó recognize àwọn ẹgbẹ́, àwọn ẹgbẹ́ tí mò ń sọ yìí, àwọn Sheikh wa Imran Eleha wọ́n wà ń bẹ̀, àwọn àfa Haúsá wọ́n wà ń bẹ̀, débi pé tó bá fẹ́ dìbò nílẹ̀ Yorùbá àbọ̀ fẹ́ dìbò káàkiri ní Nàìjíríà yìí, àwọn làwọn president máa lọ ń bá wọn, kì í lọ bá wọn, àwọn náà recognize. Kó ṣe àwọn àfa yín o, tó bá bá àfa yín individually, bọ́kàn bá fún àfa yín ní nǹkan lè kéwu yín nìyẹn. Àwọn tó ń recognize gangan gangan, àwọn nìyẹn. Ẹni pé nígbà tí bàbá Bọ́lá Tinubu tó wọlé tán, tó wọ́n ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wọn nípa àtàwọn úlàmọ́, àwọn úlàmọ́wù, àwọn tí bàbá Bọ́lá Tinubu ń sọ nìyẹn, kò ń ṣe àwọn àáfàá yín. Torí pé gbà tí wọ́n dúró dò pé ticket Muslim Muslim ticket kìnìkan kìnìkan, àwọn tó ń dúró ti bàbá Tinubu ni pé kó má bẹ̀rù, àwọn máa bẹ lọ́hùn fún àwọn, dúró tì kó máa nìṣó ńlẹ̀. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá yẹn, àwọn àáfàá ilẹ̀ Haúsá yẹn, àwọn náà dúró ti bàbá Bọ́lá Tinubu pé àwọn gangan náà jọ, àwọn náà ṣe mítì papọ̀ pẹ̀lú àwọn àáfàá Haúsá, àwọn àáfàá ilẹ̀ Yorùbá yẹn, bàbá Díátù, àwọn set wọn, àwọn Sheikh Mailea, àwọn àáfàá Ẹsẹ̀ Akíndélé àtàwọn àáfàá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀ gan. Tọrọ pẹ̀yìn sí ẹ̀yin ò sínú àwọn yẹn, ẹ̀yin yamayama human garbage. Confirm tí mò ń sọ yìí lọ́bẹ̀rẹ̀ wò, kò ń ṣe irú àwọn àfáà oní wọ̀nrọ̀wọ̀nrọ̀ tẹ̀yìn ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ yìí. Ẹ̀yin tíjọba ò mọ̀, tíjọba ò mọ̀ yín rí. Àwọn yẹn gọ́gọ́ ni bàbá Bọ́lá Tinubu ń sọ. Àwọn yẹn náà máa ń jókòó tí president bá fẹ́, àwọn náà máa ń invite, kò ń ṣe irú yín. Confirm, àwọn àfa Haúsá yẹn àtàwọn àfa Yorùbá yẹn náà máa ń pè, náà máa ń jókòó tí wọn, kò ń ṣe yín. Òkè nígbà tí bàbá wa Àdìátù wa lọ, tọ́lọ̀ bá wa mú wọn sọ́dọ̀ náà, wá yan ẹni tó tún wá nẹ́ẹ̀sì tó yè yẹn tó lè fún lóye yẹn, Haúsá ni, torí pé wọ́n ń rotate ẹ̀ pé Yorùbá Haúsá, Yorùbá Haúsá náà fi Oyè yẹn ṣe òkè. Ẹni tó yẹn wá kàn òun ni Haúsá yẹn, mi ò mọ̀rúkọ sheik náà. Nígbà tó wá wọlé tí meeting wá wà, tó ń fẹ́ ṣe meeting ní ilẹ̀ Yorùbá báyìí, wọ́n wá invite gbogbo àfáà, gbogbo àwọn àfáà tó máa jọ ń ṣe meeting yẹn. Wọ́n pe gbogbo wọn. Àwọn Haúsá ara wọn náà wá pe Sheikh Gumi wá pé ìwọ náà wá wí tẹnu ẹ, ẹnu tí ń kún ẹ. Ǹjẹ́ yìí tí ẹ béèrè pé kí ni Sheikh Gumi wá ṣe ń bẹ̀? Ẹ̀yin alábòsí tẹ̀fò làwù sọ̀n láì tẹ̀ ń rojọ́, ǹjẹ́ tí ẹ béèrè pé kí ló wá ṣe? Ẹ bẹ̀ pa Sheikh Gumi o, kí ló wá ṣe ń bí? Kí ló gbé ẹ dé bí? Ẹ jẹ́ bí? Ǹjẹ́ tí ẹ wo ohun tó ṣẹlẹ̀? Ǹjẹ́ tí ẹ gbọ́? Ẹ̀yin ò ń lo làákàyè yín, ẹ̀ ní tìjú ni, ẹ̀ ní làákàyè lórí ni, ẹ̀ dẹ̀ lẹ́ẹ̀kéwù. Ṣáà kí ń lu ọpọlọ yín ni? Sórí yín ò pé ni? Sórí yín ò pé ni? Tẹ́ bá ti rí nǹkan kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bọ́ta, kẹ́ máa pariwo, kẹ́ máa follow trend. Sórí yín ti dàrú ni pẹ̀lú gbogbo kéwù tẹ́ kà? Ṣáà kí ń lu ọpọlọ yín ni? Ẹ̀yin ò ń béèrè kan ni? Ọlọ́run ní kẹ́ ṣe investigation. Tẹ́ bá rí nǹkan káti ẹ̀gbà páwọn afọ́fúngbẹ́mù ń sọ̀rọ̀, wọ́n ṣe wọ́nranwọ̀nran, ṣé kò yẹ kẹ́yìn lo làákàyè yín? Bó ṣe lè wù kó kéré tó, kò yẹ kẹ́ lòyìn tó wà bẹ́ẹ̀ díẹ̀, kẹ́kọ̀ọ́ máa ṣe jákujàku, wọ́n kú ti mọ̀ yín mọ̀ sí. Ṣé kò yẹ ká béèrè pé kí ló wá ṣe? Ṣé bẹ́ẹ̀ máa ṣe wọ́nranwọ̀nran ilẹ̀ máa fi mọ ohun tó ṣẹlẹ̀? Wọ́n invite àáfà Haúsá yẹn ló wá gbé Sheikh Gumi wá. Àwọn wà ń bẹ̀, oníkàlùkù sọ tiẹ̀. Wọ́n wá bí òun náà pé ókè o, ẹnu ti ń kún ẹ jù, kó tiẹ̀ nínú làákàyè Sheikh Gumi yẹn yìí, Sheikh Gumi yìí kò ní lọ bì kan, security tó ń tẹ̀lé ta ló fún ṣóun ló ń dédé. Ẹ̀yin alábòsí nìkan lẹ́kàn crucify ọkùnrin yìí, ẹ má ṣàbòsí fún. Ní ìgbà tọ́rọ̀ àwọn Boko Haram yìí ṣẹlẹ̀, àwọn bandits yìí ṣẹlẹ̀, tí wàhálà wà nílùú, tó máa ń wá ẹni tó máa lọ bá àwọn Boko Haram yìí sọ̀rọ̀, ẹ má ṣàbòsí ẹ o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Òun kọ́ ló gbéra ẹ lẹ̀ o, kò nóhun mọ́. Ẹ má ṣàbòsí o. President ló wò pé òkè, ẹ jẹ́ ká wá ẹni tí àwọn aráàlú respect, tó like, tó yìí máa ń gbọ́ wá sí ẹ̀, tí gbogbo aráàlú like. Ẹ jẹ́ ká wá ẹni tá a máa tì sí wọn tó lè lọ. Gbogbo àwọn àǹfààní mi ń gbórí sá náà wọ́n ní pé ẹ pé Sheikh Gumi, òun máa ń gbìyànjú, ẹ jẹ́ ká wò bóyá ó lè lọ ọbẹ̀ kó lọ bá wọn sọ̀rọ̀. Náà wá pé Sheikh Gumi pé kó bá wọn sọ̀rọ̀, kó volunteer rẹ̀ láti lọ bá wọn. Ó dẹ̀ bá wọn sọ pé òun fẹ́ wá bá wọn, òun fẹ́ wá bá wọn negotiate. Wọ́n ní kó máa bọ̀. Sheikh Gumi yìí wá lọ síbẹ̀. Ìgbà tó máa débẹ̀, wọ́n lé gbogbo àwọn ọlọ́pàá tó tẹ̀lé àti sójà, wọ́n lé wọn padà pé òun nìkan ní kó máa bọ̀. Wọ́n wá mú òun nìkan, wọ́n wá lọ bá sọ̀rọ̀, wọ́n bá rojọ́, wọ́n sọ nǹkan fẹ́ fún kílẹ̀ bí ẹ̀ ta ló ràn lọ bẹ̀? Ṣóun ló wá sọ̀rọ̀ ẹ̀ di terrorist ni, àbí gọ́ọ̀mẹ̀ntì ló gbé lọ bẹ̀ kó lọ ṣiṣẹ́? Iṣẹ́ ta ló ṣe? Ẹ̀yin alábòsí, iṣẹ́ ta ló lọ ṣe ń bẹ̀? Ta ló gbé lọ bẹ̀? Ta ló pe Sheikh Gumi kó lọ negotiate pẹ̀lú àwọn bandits, tó lọ kó lọ negotiate pẹ̀lú àwọn Boko Haram? Ta ló gbé lọ bẹ̀? Wọ́n ẹ̀ tẹ́ wọ́n ń ṣàbòsí ẹ̀. Ṣé bá pé kó lọ bẹ̀, kó lọ bá wọn negotiate ni? Ẹ̀dẹ̀ ń parọ́ mọ́, ẹ̀dẹ̀ ń bàjẹ́. Ọkùnrin yìí wá lọ sọ́dọ̀ wọn. Jẹ́ block ìwọ ó sick, jẹ́ block ẹ̀. Sheikh Gumi yìí wá lọ bá wọn sọ̀rọ̀. Federal government ló, President Muhammadu Buhari ló pè kó lọ ọbẹ̀. Buhari ló gbéṣẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà mọ̀. Ẹ wá ṣe bẹ́ẹ̀ pẹ́ mọ́ tó ṣẹlẹ̀ tẹ́tẹ́lẹ̀. Òun ló wá lọ bá wọn sọ̀rọ̀. Ìgbà tó bá wọn sọ̀rọ̀ tán, táwọn APA wá sọ tó fẹ́, ló wá sọ fáwọn president pé nǹkan báyìí báyìí lọ́nà àwọn fẹ́ o, ohun tó ń request fún rèé o. Ẹ̀dẹ̀ ń ṣe bí alábòsí, ẹ̀yin olórí burúkú àti mùsùlùmí inú yín. Èmi ò kú bá sọ̀rọ̀ rí, èmi ò ṣe Haúsá, Yorùbá lèmi. Èèyàn tá a bá ní ká pè nílẹ̀ Yorùbá, tá a lè ní ká rán sí wọn, Dr. Ali Fulani ni. Dr. Ali Fulani náà rè kò gbọ́ Fúlàní mọ́. Dr. Ali Èkó lè yẹ kó máa pe Dr. Ali Fulani yẹn, torí pé Èkó, ọmọ Èkó ni Dr. Ali Fulani. Ali Èkó lè yẹ kó máa pe Dr. Ali Fulani, torí kò gbọ́ Fúlàní. Wọ́n lè pe Dr. Ali Fulani pé Ali Fulani o, bá a sọ Fúlàní sí wọn, kò gbọ́ nothing ní Fúlàní. Ali Èkó lè yẹ kó máa pe Dr. Ali Fulani. Ali Èkó kò ń ṣe Ali Fulani. Ẹ Kọ́ pé Dr. Alifulani pé òun là bá nìkan pè pé ẹgbọ́n fún Dr. Alifulani kó lọ bá wa gbé fáwọn bandit. Kò gbọ́ Fúlàní àbí èèyàn tó wá lọ bá wọn sọ̀rọ̀ lélẹ́yìí, gọ́ọ̀mẹ̀ntì ló gbéṣẹ́ fún pé lọ bá wa lọ sọ̀rọ̀ fún wọn. Nígbà tó wá bá wọn sọ̀rọ̀ tán, ẹ̀yìn ìgbà yẹn wọ́n tún pè é, tún bá wa sọ fún wọn pé nǹkan tó ń ṣe yìí, sọ pé àwọn people yẹn, ṣé apá ọkùnrin yìí ká wọn ni? Ẹ̀dẹ̀ ń ṣàbòsí, ẹ̀dẹ̀ ń ṣe àbòsí ọkùnrin yẹn. Bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin wèrè ọmọ Nàìjíríà. Sóhun ló gbé rẹ̀ ẹlẹ́pọ̀n fẹ́ lọ bá wọn, àbí federal government ló gbéṣẹ́ fún gbogbo lọ́bẹ̀? Ṣé federal government ló rán lọ́nà àbáwọn kan náà rán lọ ni? Ṣé ògbó àwọn ọmọ ni? Àbí inú wo lẹ̀lẹ̀ yín ń gbé gbà yẹn? Àbórí yín ti dàrú? Ẹ mọ̀ pé federal government ló gbéṣẹ́ fún, sóhun ló bá délé volunteer rẹ̀ pé mo mọ̀ ọ́ rí, mo mọ̀ ọ́ rí, ẹjẹ́ lọ bá wọn, tí gọ́ọ̀mẹ̀ntì ò ní mọ̀ òun náà lẹ̀ pé ara wọn tiẹ̀ ní ẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ló ní ẹ lọ pé ẹ jẹ́ ká gbàtà pé gbogbo àwọn àfáà tí gbogbo wọn sá pé àwọn fẹ́ kọ́ lọ pa wọn síbẹ̀. Federal government ló mú òun tó ó risk ẹ̀mí ara ẹ̀ fún ọmọ Nàìjíríà láti lọ bá bandit àti Boko Haram sọ̀rọ̀ fún wa. Wèrè ní ẹ wá ń fi ibi sùn pé Boko Haram ni. Ṣe pé wèrè ní? Ok, nígbà tó wá bá wọn sọ̀rọ̀ tán tó dé, gọ́ọ̀mẹ̀ntì ṣètò fáwọn yẹn, òun dúró tiẹ̀. Ṣé security ò kí ń tẹ̀lé ọkùnrin kiri gbogbo Nàìjíríà? Federal government náà ló fún ní àwọn security tó ń tẹ̀lé ọkùnrin lẹ́yìn, ọlọ́pàá wọ́n ń guide ẹ̀ kiri. Ta ló ṣiṣẹ́ fún? Gọ́ọ̀mẹ̀ntì kan ló ṣiṣẹ́ fún ni? Sọ́dọ̀ ó ṣiṣẹ́ fún rẹ̀ ni. Ìwọ rí tó rí security tó ń tẹ̀lé kiri, òun àwọn security tó ń tẹ̀lé lẹ́yìn, tó kó bọ̀ dání, tó ń tẹ̀lé. Ṣáwọn Boko Haram náà ló ń tẹ̀lé, àbí gọ́ọ̀mẹ̀ntì kan ló ń protect ẹ̀? Ìwọ òpònú ọ̀dì àfà Mr. Oyebo tó ń pariwo, tó ń fẹ́ fún gbò, tó wá ń jo máwọn àfà ilẹ̀ Yorùbá pé àwọn náà mọ̀ wọ́n rí o, àwọn náà mọ̀, àwọn náà mọ̀ bí tó. Ó dẹ̀ sọ ohun tó ń ta ẹ́ lára, Mr. Oyebo, sọ ohun tó ń ta ẹ́ lára. Bóyè bọ́ lọ́wọ́ ẹ, orí ẹ̀ wá pé mọ́, ó ti fẹ́, ó fẹ́ sọ ẹ́ di wèrè. Oyè jábọ́ lọ́wọ́ ẹ̀, ó fẹ́ joyè kan, Ọlọ́run jẹ́ ó bọ́ sí i, ó wá fẹ́ ja wèrè sọ̀n láì. Kí ló ṣe? Sórí ẹ̀ ti dàrú ni, Mr. Oyebo? Ó wá ń jọmọ́ gbogbo àwọn àfà gbáà, wọ́n mọ̀ wọ́n rí o, wọ́n mọ̀ wọ́n rí o, àwọn náà ṣe kíní kan o. Kí ló ṣe ẹ́? Sọpọlọ ọpọlọ ẹ ti dàrú ni? Sórí ẹ dàrú ni, Mr. Oyebo? Ẹ máa wá wòran nígbà tí ọkùnrin yìí wá tó wá invite ẹ̀ wá bẹ̀ tó dé, gbogbo àwọn àfàlẹ̀ Yorùbá wò gbà á, Gumi rèé, kí ló wá ṣe ń bí? Kí ló wá ṣe ń bí? Ta ló invite ẹ̀ wá? Gbogbo wọn wò pé ah, ṣé kò ní tẹ̀lé àwọn àbí wọn recognize ẹ̀ lọ́dọ̀ wọn, lọ́dọ̀ nílùú tiwọn náà. Wọ́n recognize ẹ̀ pé àáfàá ni nílùú wọn náà nílẹ̀ Haúsá. Wọn ò dẹ̀ lè yọwọ́ ẹ̀ sẹ́tì láéláyé, wọn ò lè yọwọ́ ẹ̀ kó mbẹ́ tó lẹ́yìn rí i pé iṣẹ́ ẹbí ló ṣe, dáadáa ló ṣe lójú àwọn kan, lójú ìjọba ń tó ṣe dáadáa ló ṣe. Ẹ̀yin lẹ́yìn rí dáadáa ẹ̀bí aburú bọ̀ iwájú federal government, ẹni rẹ ni o. Níwájú federal government, àáfàá Gumi yìí èèyàn gidi ni. Ó yá, ní sùúrù. Ìwọ Mr. Oyebo tó ń pariwo, ṣé o fẹ́ sọ pé ò rí fídíò? Ah, báwo mo ṣe lè gbé fídíò yìí wá o? Mo fẹ́ gbé fídíò kan wá, mo ń bọ̀. Bóyá báwo ṣe fẹ́ sọ pé ò rí fídíò Ṣèyí Tinubu pẹ̀lú Sheikh Gumi? Tó bá ṣe pé ò rí, alábòsí nìyẹn. Fídíò yẹn lè ti wà tipẹ́. Ṣé anybody tó bá ti wá rí pẹ̀lú Sheikh Gumi sí, ó ti di bandit, ó ti di Boko Haram? Kí wàá lọ fẹ́ káàtì Ṣèyí Tinubu sí? Jẹ́ bẹ́ẹ̀ wá jáde. Alábòsí, alábòsí àgbà, Mr. Oyebo, Mr. Oyebo, ṣèbí Ṣèyí Tinubu rè, Ṣèyí Tinubu rè pẹ̀lú ọkùnrin yìí. Ṣèyí Tinubu rè ń bẹ̀ náà, òun àti ẹ̀ lọ́jọ́ jókòó papọ̀ yìí. Ẹ kí ló fẹ́ sọ sílẹ̀ yìí? Ṣèyí Tinubu rè, ọkùnrin yẹn rè. Ó dẹ̀ sọ̀rọ̀ lórí yẹn náà, sọ̀rọ̀ lórí ẹ̀, kó wá sọ jáde pé àtọ́fi lè jọ wà papọ̀ yẹn o, wọ́n jọ ń ṣe ni o. Wẹ́ẹ̀ tó sọ jáde, Mr. Oyebo alábòsí tó wá crucify gbogbo àwọn àfáà ti wà, orí ẹ̀ ò pé. Mr. Oyebo, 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 Mr. Oyebo, ṣebí Ṣèyí lélẹ́yìí, Ṣèyí Tinubu rè.
Ṣebí Ṣèyí Tinubu leléyìí, ó dẹ̀ sọ, ó ṣe pé léyìí náà ní pé yes, wọ́n jọ ń ṣe ni o. Ó ṣe pariwo ẹ̀ jáde bẹ́ẹ̀, ó ṣe pariwo jáde bẹ́ẹ̀. Ṣèyí Tinubu nìyẹn náà. Mr Oyebo, Mr Oyebo, Ṣèyí Tinubu rè, Ṣèyí Tinubu lélẹ́yìí pẹ̀lú ẹ̀. Ṣèyí Tinubu rè, àwọn náà jọ jókòó papọ̀ yìí, tó ń jọ jókòó, tó ń jọ ń sọ̀rọ̀, tó ń bá tún ṣe tó wọ́n á tún jọ jẹ dinner, wọ́n á tún jọ jẹ dinner, wọ́n á tún jẹun tán, wọ́n á tún jẹun sókè, torí kò ní sọ́pá lọ lé àfọ́, ní sọ́pá lọ lé, wọ́n máa jẹun sókè lọ́dọ̀ Ṣèyí Tinubu tó confirm ni tí ò rújú òun nìyẹn. Bọ́mọ ọmọdé ìjọba bá ká máa bínú ọmọ tó gbọ́dọ̀ súnmọ́ Ṣèyí kó má jẹun sókè lọ́jà sóríire, kò ní bàjẹ́ fún ẹ Ṣèyí. Ní sùúrù, sọfẹ́ pé Ṣèyí náà ní Boko Haram ni? Tó bá yẹ pé òkè ń ṣalábòsí, Mr. Oyebo, tó o bá kí ń ṣalábòsí, gbé fídíò Ṣèyí yìí náà kó sọ jáde pé wọ́n ṣe kí náà jọ papọ̀, kó sọ jáde, kó sọ̀rọ̀ lórí ẹ̀. Mr. Oyebo, o lè máa bèrè pé who is Mr. Oyebo? Lè láwọn ará àdúgbò ẹ̀ wá sọ fún ẹ, àwọn ará àdúgbò ẹ̀ bí wọ́n sọ ẹni tó ń jẹ́ Mr. Oyebo fún ẹ. Ọkùnrin Gumi yìí, gọ́ọ̀mẹ̀ntì mọbi tó wà, wọ́n mọ̀ dáadáa, wọ́n fún security, wọ́n protect ẹ̀, wọ́n protect ẹ̀, wọ́n ò rí ní tí wọ́n rí. Ṣèyí Tinubu lélẹ́yìí tó wà pẹ̀lú ẹ̀ tọ́jọ́ jókòó papọ̀ yìí. Kí ló fẹ́ sọ sí yẹn, Mr. Oyebo? Kí ló fẹ́ sọ sí? Àbòsí ti ba yí ẹ jẹ́, gbogbo ayé ti wá ní pálábòsí nìyẹn. Àbòsí ó ti wá dàgbé sí ayé ẹrú ẹ, kò jẹ́ kí gbèsè ayé ẹ tó rò mọ́ ìgbésí ayé. Mr. Oyebo, àbòsí ìwájú balance mọ́ láyé ẹ. Ṣèyí Tinubu nìyẹn lẹ́gbẹ̀ẹ́ Gumi, lẹ́gbẹ̀ẹ́ Sheikh Gumi yìí. Ṣèyí Tinubu ní lẹ́gbẹ̀ẹ́. Kí ló fẹ́ sọ sí? Sọ fún wa ká gbọ́. Kí ló fẹ́ sọ sí? Àbí Ṣèyí Tinubu kọ́ yẹ? Àwọn àáfàá tó máa tọ́ wọ́n wá nígbà tó wá wá bẹ̀, wọ́n wá ń bí, wọ́n wá ń sọ fún àáfàá Gumi pé wá ń bí, ẹnu ti ń kó ẹ jù, kí ló ṣẹlẹ̀? Báwo ni tiẹ̀ ṣe jẹ́ pẹ̀lú kí ló kàn ń ṣèbọn rán òun iṣẹ́ kóun lọ ṣiṣẹ́ ni, kóun lọ bá wọn sọ̀rọ̀ ẹ, wọ́n rán òun iṣẹ́ ni náà, iṣẹ́ tó ń iṣẹ́ tó rán òun lòun lọ jẹ́. Tó bá jẹ́ pé àwọn àáfàá alẹ́ Yorùbá tiẹ̀ wá ránṣẹ́ pé ṣé Gumi yọjú sí wa ńlẹ̀ Yorùbá o, kí ló lè wí? Eléyìí ó ti mú mi pa, ó pọ̀ mí lọ́lọ́pọ̀lọ́, kí ni jẹ́ blọ́ọ̀kì ẹ̀. Tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ẹ, tó bá jẹ́ pé àwọn federal government, àwọn àáfàá ilẹ̀ Yorùbá, wọ́n ti ránṣẹ́ pé Gumi pé ṣé Gumi ò wá, a ní a fẹ́ ṣe program wá sí káyọ̀ pé àwọn àáfàá ilẹ̀ Yorùbá ló pé o pé wá, ìyà tó ń jẹ àwọn àáfàá, àwọn ọmọ wa ńlẹ̀ Yorùbá ní gbogbo Ìlọrin ti ń pọ̀ ju jọ, kí la fẹ́ ṣe sí? Ṣé ìyẹn tí wọ́n sọ wọ́n dèèyàn burúkú? Wáyé tí wọ́n àáfàá ìtọ́pẹ́ rẹ̀ láàfáà tó lè lọ́pọ̀lú ẹ pé ẹ kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ìyá kẹsẹ̀ tí ọlọ́pọlọ lílọ́, ìyá ọlọ́pọlọ wèrè, òun náà sọ jáde pé ah, Yusuf Akaditi Mala Yusuf ò lọ sí program yẹn, wọ́n sì ń bẹ̀, ó parọ́ Akaditi kiri. Ìyá wèrè, ìwọ olórí burúkú àgbàlagbà Mr. Oyebo, ìwọ lè ló làákàyè tiẹ̀ kó gbọ́pọ̀lú ẹ kalẹ̀ kó wò ó pé ah, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká wẹ́ni pè láàrin wọn, kí ló ṣẹlẹ̀? Wáì tó débẹ̀ sọ pé fún pé kó wá bá wa pé káburú má ṣẹlẹ̀ láti Ìlọrin wá mọ́ ni. Gbogbo èèyàn tó ń jí kó Ìlọrin ti pọ̀ jù, kí la fẹ́ ṣe sí? Ṣé torí ẹ̀ náà ṣe pé ní o lò làákàyè ẹ, o kò bẹ́ bọ́ta, ò ń ṣe bí olóṣì, o wá ń rọ̀fọ̀ torí pé oyè bọ́ lọ́wọ́ ẹ, wá ń fi kanra oyè tó bọ́ mú ẹ lọ́wọ́, o wá fi ń ya wèrè ẹ, ó fi kanra oyè tó bọ́ mú ẹ lọ́wọ́, o wá fi ń kanra, o wá fẹ́ máa fi ba àwọn ẹni ẹlẹ́ni jẹ́, o fẹ́ sọ wọ́n dẹni, o fẹ́ àwọn ìjọba àti mọ̀ wọ́n o. Orí ẹ̀ ò pé jẹ́ kó mọ̀ pé Ṣèyí Tinubu náà jókòó tì í, kí federal government máa wù ẹ́ pé ẹ̀wẹ̀ lẹ́yìn ẹran, wọ́n máa rí ẹ pé ẹran ní ẹ̀pọ̀ ńlá ká ẹ̀ lórí.
Pé ìwọ ni wọ́n pe Gumi, ìwọ ni wọ́n pe Sheikh Gumi, ìwọ ni wọ́n pe terrorist lọ́dọ̀ tìyẹ, lọ́dọ̀ tìjọba kò ṣe terrorist. Tó o bá mọ̀, federal government ò pe Sheikh Gumi terrorist, kò fọjọ́ kan pé terrorist rí. Wọn ò dẹ̀ ní pé bẹ́ẹ̀ torí pé àwọn náà gbéṣẹ́ fún pé kó lọ bá wọn negotiate. Àbọ̀dẹ̀mí ẹni ìwọ ni wọ́n ronú mọ́ ìdí ẹ pé ó ṣe máa bá wọn sọ̀rọ̀, ó ṣe máa ṣe kinní kan, ó ṣe máa ṣe kinní kan. Òpònú nìyẹn, òpònú, torí pé wò ní irú opportunity bẹ́ẹ̀, ìjọba ò recognize yẹ. Wọ́n tó àwọn family ẹ̀gùn recognize yẹ tó rí ẹlẹ́ni re, àwọn aráàlú ẹ̀gùn rí ẹlẹ́ni re ní federal government máa gbéṣẹ́ fún ẹ. Ìwọ tó lè jàǹbá Ọlọ́run, kò sẹ́ni tó lè dalẹ̀ bó ṣe wáyé, kò sẹ́ni tó lè dalẹ̀ bó ṣe wáyé. Ó mọ ni Ọlọ́run gan lè fàmọ́ náà sí ẹ lọ́wọ́. Àwọn federal government rí pé ó lámọ́ náà, ó lè bá àwọn pípù yẹn sọ̀rọ̀ náà ṣe gbéṣẹ́ fún pé kó lọ bá wọn bá sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀. Wọ́n rí lẹ́ni re ni gbogbo tó bá gbogbo táwọn yẹn bá rí wọn ní ṣe kọ́kọ́ fún wọn ní pa wọn lè gbé wọn débẹ̀ lọ́ba bá ní kí wọ́n lọ bẹ̀, wọ́n nà fún ẹgbẹ́ ni tó máa wọ́pẹ́ léyìí mùsẹ̀bìsẹ̀bí náà bẹ́ẹ̀ náà záríkà lélẹ́yìí o, kò ń ṣe ní re. Wọ́n ní Sheikh Gumi pé eléyìí ẹja bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ mọ́ ń lu wọn pé orí òdòdó ló dúró lé àwọn ọ̀dẹ̀ fẹ́ pa ẹni Ọlọ́run. Ọ̀dẹ̀ gbọ́n tó fẹ́ wí òun náà ẹ wá ẹ bàbá bàbá sọ nǹkan míì níta fẹ́ rè lọ sọ fún àwọn tó rán ẹ wá, lọ jíṣẹ́ fún wọn, iṣẹ́ tó rán ẹ wá kó wá ṣe ó ti jẹ máa lọ ẹ máa control wa ń bí. Tó bá yẹ pápá ẹ̀ka wọn láti control wọn pé kó má ṣe tó ń ṣe ni, àáfàá yìí á sọ fún wọn pé wọn gbọ́dọ̀ máa pààyàn mọ́ 100%, torí pé ẹnikẹ́ni tó bá pààyàn, tó bá pèrè mùsùlùmí, ó wá pa èèyàn kan, ó ní wọ àlìjánnà, especially ó tún pa onígbàgbọ́ òdodo, ó ní wọ àlìjánnà, ó máa wọnú náà gbére ni. Ọlọ́run sọ nù Kùránì Kẹrim, Ọlọ́run ní wàmọ́ yẹtúl múmìnà, ẹnikẹ́ni tó bá pa onígbàgbọ́ òdodo kan, fàjàsáwùm jahannama, ẹ̀san tó wọn Ọlọ́run bá máa sọ o jahannama ni. Ọlọ́run wá ní khalidan fiya, a máa wà ń bẹ̀ gbére, wákàtí bọ̀ Allahu alayhim, ìbínú wọn Ọlọ́run a máa bá ń bẹ̀, wàhálà àná wù òun Ọlọ́run bá máa ṣépè fún bẹ̀, wàá dẹ̀lẹ̀ hùm, òun Ọlọ́run bá ń promise ẹ̀ azaban alima, ìyà tó tún le ju jahannama lọ, òun Ọlọ́run tún promise ẹ̀ nínú iná tó wà. Sáfà yóò wá ní sọ fún ọ pé ẹ má pààyàn, ẹ má ṣe gbogbo ẹ gbogbo ìtẹ́ ìṣe yóò dáa, kò ní sọ fún ọ. Ò ní làákàyè lórí, torí pé àwọn agbéṣẹ́ fún ẹ, ó wá di wèrè, ara wa ń kọ́ ẹ. Ó kọjá ní fi fídíò lè ṣe tọ́ spin fún ìlàkàyè ẹ. Sọtúbọ̀ àwọn àfáàlẹ̀ Yorùbá ò mọ̀ pa orí burúkú tó ń ṣẹlẹ̀ o. Wọn àwọn kan náà pé Gumi wá o. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ gbòdòdó, àwọn kan náà pé Gumi wá o. Àwọn àfáà ẹ̀ nílùú ẹ̀ lọ́ pé ṣé Gumi wá. Kéde kìí ṣe oríkèmí last Gumi orí bàbá yẹn dàrú, mo ti block ẹ̀. Àwọn àfáà ilẹ̀ Yorùbá kan náà pé Gumi wá. Ẹni tó jẹ́ ẹni tó head gbogbo àwọn àfáà gbogbo Nàìjíríà tí gọ́ọ̀mẹ̀ntì recognize, àwọn náà pé Sheikh Gumi wá. Náà kó wá sọ tẹnu ẹ̀ pé ẹnu ń kùn ó yà sọ ìdí tó fi lọ bẹ̀, torí wọn gbà ẹgbọ́n lẹ̀ Yorùbá o. Sọ̀rọ̀ tẹnu ẹ̀, ọ̀dẹ̀ ni kó sọ tẹnu ẹ̀, ó tọ́ kí wọ́n ní ẹ̀bí tàwọn àfáà tó wá wá bẹ̀. Sọ́jẹ̀bi ni, sọ́jẹ̀bi Mr. Oyebo, Mr. Oyebo, sọ́jẹ̀bi ni. Ó ní pé òní làákàyè lórí. Ìwọ gan tó bá jókòó yẹ kó máa wò fún rẹ pé wọ́n ràn wọ́n tó ń ṣe yẹn, kí ló fẹ́ gbọ́, ló fẹ́ gbé ẹ dé. Ọlọ́run ní kò ṣe investigation, ó ṣe investigation, ó kàn fò jáde, ó ń bẹ́ aláìnílàákàyè, òpònú, afọ́fúngbẹ́mu, ọ̀dẹ́. Èyí tó ìbọn lọ́wọ́ ẹ̀yẹn ló kéré, gbogbo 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 tó jẹ́ dáadáa dáadáa, torí pé iná lẹ́dínà yẹrù múnà lè mú sọ̀nà tì gọ́ọ̀fì láti lè mú mi nínà áó lè mú mi náàtì lè mú mi náàtì áó lè mú mi nínà. Ọlọ́ni ló inú fi dúnìyà wal akhirah wala hum ashabul alim. Ń tó ń ṣe yẹ, Ọlọ́run ní pé iná lẹ́dínà yẹrù múnà ẹni tó jẹ́ pé ó ń ń projecting tí ò dá sí ara àwọn onígbàgbọ́ òdodo. Màá bá yín sọ̀rọ̀ lórí fóònù. All right. Tó kò bá jọbìnrin ni, kò bá jọkùnrin lẹ́ni tó ń sọ pé, "Ah, Boko Haram ni o, ẹni bí ni o, ah, kìíní kan ni o," tó jẹ́ pé ìsọkúsọ ló ń sọ ń pa onítọ̀hún. Ọlọ́run ní lú inú fi dúnìyà, òun á fún ẹ lójú láyé, òun ní rí dáadáa gbéṣẹ́ láyé nítumọ̀ ẹ̀. Lánàá Ọlọ́run kò máa bá ẹ láyé. Lú inú fi dúnìyà wal akhirah, tó bá lọ́run ó tún ní dáa fún ẹ. Wàlà hum asábùlẹ̀ alim, ìyá ẹlẹ́tẹ̀ lóru ó tún bẹ̀ fún ẹ. Wàá rí pé kò ní dáa fún ẹ látàyè, ṣó wá ń dáa fún ẹ mọ́ lọ́jọ́ wo? Yawma tashhadu alayhim alsinatuhum, níjọ́ tí àwọn àmà jẹ́rìí takò ẹ, gbogbo wọ́nranwọ̀nran tó ń wí tó mọ̀ dódó. Ò fọ́ fún gbé mu níjọ́ tí àwọn ẹ̀ tá máa jẹ́rìí, tí ó mọ jẹ́rìí takò ọ́. Yawma tashhadu alayhim alsinatuhum wa aydihim wa arjuluhum bima kanu yaksibun aw ya'malun. Ní ti àrántí òṣì tó ń ṣe, òun fẹnu bà àwọn ẹni ẹlẹ́ni jẹ́. Wo yẹ lọ kírun. Òṣì, gbogbo òṣì tó ń ṣe, wàá jẹ bó tó yà ìtò ìdààmú tó yìí bá ẹ lórí oyè tó bọ́ mọ́ ẹ lọ́wọ́ àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣorí burúkú yẹn, wáyé yín bó ṣe ń bàjẹ́. Ẹ wá gbéṣẹ́ fún ìyá tó ti ní dementia. Bàbá Tinubu, Tinubu, ẹ̀yin ìjọba Ribadu, fọgànáìsà, ẹ̀yin tẹ́lọ̀, ẹ̀yin ẹgbẹ́ alálùbọ́sà, tàtúrò pé akadìtì ìyá wèrè tó ti ṣépè fún, ẹ wá lọ gbéṣẹ́ fún tó ti ní dementia tí ò ní làákàyè lórí mọ́. Akadìtì, wọ́n ti ní kọ́ wálé ọba kíní kó ọba Ghandi kúrò lórí oyè. Ṣé n tó ṣẹlẹ̀ nìyẹn? Ṣé n tó ṣẹlẹ̀ nìyẹn? Olórí búyà yóò fò òpònú ọ̀dẹ̀ ààrẹ. Ìwọ náà tún fẹ́ rí o tún fọ̀rọ̀ ìyá òfò, ìyá ọ̀fọ́fun ọ̀fọ́fun gbé mu, o tún fọ̀rọ̀ ẹ̀ jẹ́rìí ọ̀rọ̀ pé ìyá òfò yẹn náà tún ti sọ̀rọ̀ mọ́ bàbá ọ̀tẹ̀ ní ẹ̀. Aṣọ́ọ̀tì ẹ̀gbọ́n ó ti sọ̀pọ̀ yẹn lẹ́gbẹ́sẹ̀ fún, aṣọ́ọ̀tì ẹ̀gbọ́n ó ti gọ̀ jù. Ó rí bí gbèsè ayé ẹ̀ ṣe ń bó ṣe ń padà sẹ́yìn ni. Ó rí tó rí pé òun jájò rẹ̀ yìí, ó rí pé òun jájò rẹ̀ yìí. Lọ́wọ́ rẹ̀ wò, tó bá wo rẹ̀ wò, á rí pé òun jájò rẹ̀ yìí náà. Ó yẹ kó rí rẹ pé òun jájò rẹ̀ yìí. Tó bá wo rẹ̀ wò dáadáa, wà á rí pé o ti ń jájò rẹ̀ yìí. Òfófó gbé mu wo jára kírun. Tí bá rí èsì lórí ọ̀rọ̀ Gumi, mo kàn dára mú eléyìí, mo ṣe bísímìláì bísí, mo ṣe mi ti ṣe mi láì ṣé ti gbọ́, mo kàn sílẹ̀ ni mo padà bọ̀. Tí bá rí èsì wọ̀nrọ̀wọ̀nrọ̀, èsì wọ̀nrọ̀wọ̀nrọ̀ ni mo fẹ́ gbọ́ o, máa fún yín lésì. Bọ́n tó dá mi lójú pin ni pé federal government ló gbéṣẹ́ fún kó lọ bá wọn negotiate kí wàá lẹ̀ bí ẹ̀ wèrè ní. Salamu aleykum warahmatullahi wabarakatuh.